Ẹ káàárọ̀ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín pé ojúmọ́ ire. Lágbára Ọlọ́run, ire orígun mẹ́rin àgbáyé á jẹ́ tiwa o. Ìdààmú ò ní kàn wá. Ẹni tó bá ro wàhálà sí wa, wàhálà á di tiwọn o. Tí gúlúsọ bá kọ̀bì kalẹ̀, ó máa ń fi ọwọ́ rẹ̀ tú ni o. Gbogbo iṣẹ́ táwọn táwa bá ṣe lé wa lórí, wọ́n á fojú ọwọ́ ṣe báyìí, wọ́n á fi ẹ̀yìn ọwọ́ fúnra lára wọn, wọ́n á fi dànù ní wọn ò ní jèrè. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ pè mí lóru, tẹ́ send message sí mi pé kí ló dé tí mò ń ṣe báyẹn, kí ló dé tí mi ò jẹ́ kó fọwọ́ létọ̀, kí ló dé tí wọ́n parí ọ̀rọ̀ yìí nínú kọ̀rọ̀. Ẹ tí n bá sọ pé ẹ̀yin náà ẹ̀ ní jèrè ọmọ, àwọn tó bí ẹ̀yin náà tó ní yín ò ní jèrè yín. And tí n bá sì sọ pé ẹ̀yin fúnra yín ò ní jèrè ara yín, kò tí ì pọ̀ jù. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá fẹ́ kílẹ̀ Yorùbá dáa, lágbára Ọlọ́run, ojú òní tì yín. Kí ló máa sọ ọ̀rọ̀ báyìí? Can you imagine how kéèyàn fìyà jẹ mí nínú igbó dé ojú ikú, tì mí sínú igbó, ẹ tún parọ́ mọ́ mi pé mi ò sọ pé nǹkan tó pé irọ́ ni mò ń pa, pé kò ṣẹlẹ̀, pé mi ò ní proof. Ọlọ́run wá ṣe, mo ní proof. Ẹ wá ní pé kí n gbójú ń bẹ̀, ẹ ń pè ẹ ṣẹ́rí mi ò mo screenshot àwọn kankan o, bọ̀ tó bá tásìkò ẹ máa máa rí. Ó ṣe lè mọ́ wa báyìí nílẹ̀ Yorùbá. Ẹ já sòótọ́ fúnra wa náà, ẹ já sòótọ́ fúnra wa. Wọ́n ní àwọn àgbààgbà kan wà pé wọ́n máa ń fọwọ́ àwòtọ́ nǹkan láyé ìgbà kan nìyẹn, kì í ṣayé ìsìn. Àwọn àgbààgbà gidi la ní báyìí o. Tí wọ́n máa fọwọ́ àwòtọ́ nǹkan, wọ́n á mú òótọ́ jáde ni o, wọ́n ní ṣàbòsí o. Ẹ̀yin tẹ́ ti jẹ́ kú jẹ, tẹ́ believe tẹ́ pé oúnjẹ àbòsí lẹ jẹ dàgbà, omi àbòsí lẹ mú dàgbà, kò ní yẹ yín o. Ẹ sún mẹ́yìn o níbi tá a bá wà. Ìmọ́lẹ̀ làwa, òkùnkùn lẹ́yìn o. Ìmọ̀lẹ́nization era la wà yìí o. Gbogbo ẹ̀yin oníṣẹ́ òkùnkùn, oníṣẹ́ ibi, ẹ tètè ya lọ wábi kú sí. Kò sí nǹkan kan fún yín mọ́ lágbára Ọlọ́run. Ok, ìbá má jẹ́ bẹ́ẹ̀. Tó bá ti di pé ẹnìkan dìde nílẹ̀ Yorùbá, ó fẹ́ máa tú àṣírí tó lágbára, àbó fẹ́ máa fi ọ̀nà hàn àwọn èèyàn bó ṣe máa bọ́ lábẹ́ ogun, ẹ máa gbógun tì ní. Ìṣubú ẹ̀ lẹ́ máa máa wá, mistake ẹ̀ lẹ́ máa máa promote títí tó fi máa fayé lẹ̀ fún yín. Ẹ̀yin lẹ̀dẹ̀ máa fayé lẹ̀ fáwa, àwọn ò níbi tá à ń lọ. Ó dìgbà tá a bá parí iṣẹ́ tọ́lọ́run rán wa. Òkè Gbénga Adébóyè dà? Ẹ ò gbà tí máyẹn náà ń pariwo à, wọ́n ń fi síbí tẹ̀ wọ́n lára, wọ́n ń bu epo jáde, wọ́n fi ń dín àkàrà, wọ́n ní kò wọ́n máa jẹ́ ìṣẹ̀lẹ̀ rẹ́rìn. Ẹ ò gbà tí tọ́bọ̀ palẹ̀ tó sick, àwọn kankan ṣẹlẹ̀ tí mi ò fẹ́ sọ́nsìn tó yẹ kí n fi gbára mọ́, ìṣẹ̀lẹ̀ rẹ́rìn. Ẹ wo bí bàbá rà ṣe kú mysteriously, ẹ dẹ̀ máa wádìí ikú tó pa wọ́n ẹ̀ nírí wáyà tó fi jẹ́ pé àwọn talent, ẹ wo Mohbad, àwọn talent, àwọn ògo ọ̀la, ẹ ṣáà máa wá bẹ́ẹ̀ ṣe máa tẹ̀ wọ́n rí. Ẹ dẹ̀ máa lẹ́yìn fẹ́ túnlẹ̀ ṣe, ẹ̀yin lẹ́ ń túnlẹ̀ ṣe bẹ́ẹ̀ kẹ́yìn gangan ní bàṣẹ jẹ́ tó yẹ ká kọ́kọ́ lé mú. Ẹnìkan náà pè mí, ṣé mo rántí Kọ́lá Ọláwuyì? Gbogbo yín lẹ mọ̀ Kọ́lá Ọláwuyì. Mo ní kí ló ṣe? Oníṣẹ́ mo rántí pé ẹ ó ní wèrè kan wà fi ọba kan nílùú kan gbà kan, ẹ wọ́n ní ó má tu, ó tu. Ẹ ṣé mo rántí ohun tó ṣẹlẹ̀ sí igi ẹlẹ́jẹ̀ tó ní kó má bẹ̀, tó láfi kóun bẹ́ẹ̀ bó ń àfẹ́ ti wo ògo ìdílé gbogbo àwọn ọmọ inú ìlú yẹn tó bẹ́gi yẹn? Ṣé mo rántí ohun tó ṣe? Àjálẹ̀ kan tó tú, tó sọ àṣírí kan, tó dárúkọ àwọn kan, ó kọ ọ̀sẹ̀ kan tó fẹ́ lọ dárúkọ àwọn èèyàn yẹn, ẹ ni wọ́n ṣe kinní kan fún ìyẹn àwọn yẹn o. Ọlọ́run lèmi bá dúró, mi ò ní, mi ò bá yín jẹ, mi ò bá yín mu, mi ò bá yín pa ẹnikẹ́ni o. Ẹni tó bá ti torí ẹ bá ti gbàbọ̀dé láàrin ìdí yín, kó súnmọ́ yín. Ìṣẹ̀dá tèmi ò ní gbàbọ̀dé bí o, because à ń pè ní àrò, à ń pè lọ́wọ́ ẹ̀ ó ńlá ronú bí àṣà wọn kan. It's obvious that some of you are after us because we want peace for Yoruba land, and you don't mean peace for Yoruba land, you are only lying. Why tẹ̀ ń parọ́ burúkú, irọ́ orí burúkú lóríṣiríṣi báyìí? Àbẹ́wọn kọ́ àwọn àgbàlagbà kan wà tó jẹ́ pé tún ṣe ni wọn kì í ṣe bàjẹ́, wọn sí lára yín. Nǹkan tó máa ń dẹ́ sábà lò náà ni depression fún yàn. Tó bá rí i pé ah, eléyìí fẹ́ sòótọ́, eléyìí fẹ́ gbé nǹkan tó ṣe dání, wọ́n á wá depression fún, wọ́n á fẹ́ silence ẹ̀. Tó bá múra, wọ́n lè gbà lábẹ́rẹ́ tó bá rí mú kọ́ ló ń ṣe gángan gan. Oríṣiríṣi ọ̀nà ló máa gbà. Wọ́n ní nílẹ̀ Yorùbá pé ohun tí ò jẹ́ kó tọ́ mókè ni pé àwọn àgbààgbà ò kì í support òótọ́. Nísìnyí àwọn àgbààgbà kan ti ready àti support òótọ́. Mo dẹ̀ ń fàsìkò yìí pé gbogbo ẹ̀yin tí ẹ ṣetán àti support òótọ́, anywhere àtàbá ti rí traces nǹkan tí ò dáa lórí ìlànà ìṣẹ̀ṣe, a ò wá tako ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ẹ̀sìn tó ti pẹ́ ni, tó dẹ̀ dàgbà, tó lọ́jọ́ lórí. Ṣùgbọ́n ìwọ ní kéèyàn lọ́jọ́ lórí Kó má mọ̀ tó dáa àti tí ò dáa láti ṣe. Àwọn kan wà tó jẹ́ pé kò sígbà tí a ò ní sọ. Ẹ̀yin tẹ́ ń fi Yorùbá cash out ẹ mọ́ra yín, I'm not part of you. Can you imagine? Mo ní pé èèyàn mú mi lọ síbì kan, wọ́n lù mí dé kí wọ́n lù mí ní nǹkan tí mo mọ̀ lára mi. Ọlọ́run dẹ̀ yọ mí nìyẹn, mo kó mbẹ̀. Ẹ̀ wá ń parọ́ oríṣiríṣi. Àwọn kan sọ fún mi o, tẹ́bàá mọ́, àwọn kan sọ fún mi pé kí n ní sùúrù, kí n má ti dúró sọ̀rọ̀ fún bíi ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, pé kí n má gbójú jáde, pé màá rí ní tí wọ́n ṣe. Tí mo ṣe gbójú jáde, ìtọ́ni Ọlọ́run náà sì ni. And mo ṣe gbójú jáde tó náà, lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tó ní kí n dákẹ́, kí n máa wò pé àwọn ọ̀tá mi á túra wọn fó. Mo rápẹrẹ náà, gbogbo ọmọ Yorùbá náà lórí yín. Ẹ̀yin tí inú yóò dùn sí wa tẹ́ ẹ dákẹ́, lágbá Ọlọ́run, inú yóò ní dùn kalẹ̀ lágbá, ẹ máa sọ̀rọ̀ lọ́yẹ̀ kankan ní gbogbo ẹ̀yin tí inú yín dẹ̀ ń dùn sí wa, tí inú yín dùn sí tẹ̀síwájú Yorùbá, lágbá Ọlọ́run, Ọlọ́run máa fún yín ṣe ni. Ṣùgbọ́n àwọn alábòsí àárín wa, aṣọ wọn máa ya látòkè délẹ̀ ni, gédégédé ni. Èèyàn sọ nǹkan ṣẹlẹ̀ sí mi, ẹni tó mú mi lọ bẹ̀, mo pè pé kí ló ṣàkíyèsí, kí ni wọ́n sọ fún mi pé kí n gbójú bẹ̀, kí n bọ́lẹ̀ ń bẹ̀, kí n bọ́lẹ̀ ń bẹ̀, kí n gbàgbé ẹ̀, kí n má bínú. Audio wà lọ́wọ́ mi náà. Ẹni tó ní bọ́lẹ̀ ń bẹ̀, kí n gbójú ń bẹ̀, yóò tún padà bá wọn ṣe fídíò, wọ́n tún padà post ibi tó ti ń jó tó fọ̀gẹ̀dẹ̀ borí, tó yẹ pé yes, wọ́n wò pé ah, so ká nìkan burúkú mi ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ṣe tí màá máa jó tẹ́ máa máa yọ̀ náà lélẹ̀. Kò yẹ kẹ́ ẹ ṣe party yẹn jọ́ kejì tọ́wọ́ yín bá mọ́. Kò yẹ kẹ́ ẹ ṣe party òfò kankan, àjọ òṣì tẹ́ ń dá kiri. Ẹ já sòótọ́ fúnra wa náà. Èmi ò lọ́rọ̀ pẹ̀lú ìyá Adéjọkẹ́ ń tèmi, ẹni tó lù mí tí ò bìkítà fún life mi. Ọ̀pọ̀ wọ́n sọ fún yín pé mo wá ṣiṣẹ́, mo dẹ̀ ń promote ìṣẹ̀ṣe àti culture Yorùbá ni, tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi. Ah, ok, ṣe mo ti rí nǹkan tó fẹ́ ṣe, mo dẹ̀ kú òun bẹ́ẹ̀ lóru yẹn. Wáyé tẹ́ fi pè mí padà yìí? Wáyé tẹ́ pè mí padà kí n máa padà bọ̀ pé tí bá kábíyèsí sọ̀rọ̀, wọ́n ti fún mi yàrá tí mo máa sọ. Ẹ ṣe jẹ́ kí n find way mi, tó bá dára ọjọ́ kejì kan tẹ́ fẹ́ yà, kí n wá bá yín yà. Ṣégbà tẹ́ pè mí padà, ṣé etí kábíyèsí yẹn di ni? Etí di mọ́ lágbárí, kò mọ̀ wípé ẹ̀ ń pèèyàn ní gbogbo èrò tó jókòó rẹpẹtẹ níbi tẹ́ wà yẹn. Ṣé etí gbogbo wọn di, ojú wọn fọ́ ni, àbó kú ní gbogbo wọn ni? Ṣé wèrè ní gbogbo wọn ni? Wọn mọ̀ wípé ẹ̀ ń pèèyàn ni. Mo dẹ̀ tún dé àárín padà, ẹ̀ tún ṣojú fẹ́, ẹ mú mi wọ yàrá pé kí n sun yàrá tí ò nílẹ̀kùn lẹ́yìn. Tọ́ba ayé bá dá ilé tí ò bá dáadáa, Èdùmàrè ọba ọ̀run àtúndá gbogbo ẹ̀yin alábòsí pátápátá, ayé ò ní yẹ yín bẹ́ẹ̀ sí Ìlọrin àjò òfò lẹ má padà bá wálé. Àwọn olóríire inú yín nìkan ṣò tó ń ṣòótọ́ nìkan lọ́ máa jèrè. Òfò lómi ẹ̀fọ́ ń ṣe lágbára Ọlọ́run. Well, for now I don't want to talk, but ọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ̀, àsìkò tọ́rọ̀ dẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ lélẹ̀. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tó tẹ kàn án yín, babaláwo gidi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Alàgbà ìgbìyànjú effort, mo dúpẹ́, mo rí pé iná show concern. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti show concern, particularly bàbá Arífánlájogún lógùn State àti bàbá wa ní Ọ̀yọ́ State yìí. Bí nǹkan bá ṣe ń lọ, àjẹkẹ́ máa gbọ́. We want peace in Yorùbá land. Stop fighting against what is not. Ẹ̀ ń bú gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀ ń bú àwọn olórí, ẹ̀ ń bú àwọn aṣáájú, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin gangan kọ́, kí ni influence ní Yorùbá land? Ẹ̀ gbélé, ẹ̀ gbéta, ẹ̀ ń ṣe rádaràda lẹ́yìn òdi, ẹ̀ ń parọ́ òṣì. Ọlọ́run máa mú gbogbo yín lẹ́yìn kọ̀ọ̀kan. Tó bá tásìkò, àwọn èèyàn mọ ibi tá à ń lọ.